Princess Àyìnkẹ́ Adé Tùmí nínú Olúwa, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Eléèlé ní September 17, 2022. Òtúmọ̀dún ọjọ́ ìbí èyí jẹ́ láyé òní báwọn ṣe nu kòtò láṣẹ tọlọ́run ọba, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ alágbogbo àjílù gbọ̀ngbọ̀n? Ṣé bí ìwọ ni ìwọ lọmọ káàárọ̀ òjíire? Ó ti mọ́dún ọjọ́ ìbí èyí jẹ́ láyé, ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fọ́ lóúnjẹ. Princess Àyìnkẹ́ Adé Tùmí nínú Olúwa, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Tán bá níta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní? Ṣé bí ọ̀rẹ́ rẹ Adébọ́lá Adébímpé, òun ló ní kí n máa kí Princess Àyìnkẹ́ Adé Tùmí nínú Olúwa fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọrí ẹṣẹ́lẹ̀ láàròjẹ, ọmọ tó rọ́bọ́tọ́ bí ọká, ọmọ tọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún, ó ní bẹ́lẹ̀ yóò jáyà ẹni, ṣé bí yóò jalè ẹni. Princess Àyìnkẹ́ Adé, ó ti mọ́dún ọjọ́ ìbí èyí jẹ láyé, ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Ojú tó mọ̀ ẹ́ lè ní ojúmọ́ ọlá, ojúmọ́ ọlà, ojúmọ́ àlùbáríkà ni ó máa jẹ́ fún ọ láṣẹ tọlọ́run ọba. Iwájú iwájú lẹsẹ̀ ajáyún, iwájú iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ hùsá, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Ṣebí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba. Princess Àyìnkẹ́ Adé Tùmí nínú Olúwa, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Ọyá tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ nílùú Oǹdó. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ Oǹdó, ọmọ Oǹdó, ọmọ awórin túnrin rọ, alágbẹ̀dẹ nìyí, alágbẹ̀dẹ kan ò jẹ́ gbowó lọ́wọ́ bàbá ẹnì kankan lóríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ Oǹdó, ọmọ Oǹdó, ọmọ ẹ̀gìn, ọmọ ẹ̀gìn ní mo gún. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ lọmọ Oǹdó, Oǹdó aréyìn jaja, Oǹdó tó bá ní òréyìn jaja, jaja lolúwa rẹ̀ ń jẹ lẹ́yìn wọ́ ọ̀la. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Èjì nìyí ará alágbẹ̀dẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ Oǹdó, Oǹdó mẹ́ta ìlà mẹ́ta. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ Oǹdó, Oǹdó mẹ́fà ìlà mẹ́fà, òun lóríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Princess Àyìnkẹ́ Adé Tùmí nínú Olúwa, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.